Ìfẹ́, ìdúpẹ́ àti ẹ̀rín ni àwọn ẹbí àti àwọn ọ̀rẹ́ fi péjọ láti ṣayẹyẹ ìṣẹ̀lẹ̀ pàtàkì náà ní ìgbésí ayé Ọmọọba Ọládélé Ismail Akíndélé. Àpéjọpọ̀ náà ni wọ́n ṣe láti yin Ọlọ́run àti mọrírì ìṣòtítọ́ àti oore-ọ̀fẹ́ rẹ̀ nínú ìgbésí ayé bàbá, olólùfẹ́, ọ̀rẹ́ àti olùtọ̀nà wọn.
Àdúrà mi fún ọlọ́jọ́ ìbí èní òun ni pé kó ṣe 70, kó ṣe 80, kó ṣe 90, kó ṣe 100 nínú ọlá ńlá pẹ̀lú àlàáfíà àtara líle.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tí Ọlọ́run ṣe nínú ayé Prince Ọládélé Akíndélé, nítorí ẹni tó ṣe faratì ni, èèyàn tó ṣe gbọ́kànlé ni, èèyàn tó bá sọ pé bẹ́ẹ̀ náà ni, bẹ́ẹ̀ náà ni. Gbogbo nǹkan tí mò ń gbàdúrà fún ní ayé ẹ̀ ni wípé kí Ọlọ́run jẹ́ kí gbogbo nǹkan tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run kó mú di ìmúṣẹ.
Ọkọ mi Àyìnlá, ọmọ lọ́yẹ̀ Àjíbọ̀kì, ọmọ aṣọ yẹ tó ṣòro ọkọ ni, nítorí tí ò bá sóhun tí ò sáwọn mi lè dúró lọ́jọ́ tèmi.
Ọlọ́jọ́ ìbí náà, Ọmọọba Ọládélé Ismail Akíndélé fi ìdúpẹ́ tọkàntọkàn hàn sí àwọn ẹbí rẹ̀, ó sì dúpẹ́ lọ́wọ́ wọn fún ṣíṣètò ayẹyẹ náà.
Mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó dá gbogbo wa sáyé. Ìyàwó tọ́lọ́run fún mi, ìyàwó tó dáa ni. Òun ló jẹ́ kí ìrìn àjò 60 years kó lọ smoothly. Àwọn ọmọ tọ́lọ́run fún mi náà, ọmọ dáadáa ni wọ́n.
Lẹ́yìn náà ni wọ́n ṣe ìtọ́jú àwọn àlejò wọn sí oúnjẹ tí ó dára bí ọlọ́jọ́ ìbí náà ṣe ń gé àkàrà òyìnbó ayẹyẹ náà pẹ̀lú ẹbí rẹ̀.
Allahu Akbar.
Thank you so
Ẹnikẹ́ni má lọ bọ̀bọ̀ yẹn, ara wa ní.
Ní Abẹ́òkúta, Oyinkanṣọ́lá Ọ̀jẹ́ládé ló ń jábọ̀ ìròyìn.